Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín náà tún ní olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi all over the world. Ṣẹ́rí ilé ayé ìyá ṣe gbé òsì àṣepamọ́ ló wà. Àpótí ẹ̀rí Alpha Market ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó tí ì rí nǹkan kan. Àpótí ẹ̀rí ti Násárẹ́tì, àpótí èṣù, àpótí ikú, àpótí àdánù, àpótí òfò, àpótí wàhálà, àpótí ìjọ̀gbọ̀n, Alpha, báwo ló ṣe ń lọ? Ẹ̀yin yẹ́yìn bàbá ẹ máa wò pé akílódé ìjà ní Lady K gbé wọlé. Ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó kọjá bẹ́ẹ̀? Mo wá dúpẹ́ fọ́ba láwùrà, ọba tí ò jẹ́ kó pẹ́ pátá, kò pẹ́, jẹ́ kó pẹ́ rárá rárá kó tó ṣe kí ni, kó tó yọ sí àpótí ẹ̀rí. Ẹ gbọ́, kò jẹ́ kó pẹ́ kó tó yọ sí àpótí ẹ̀rí. Ọlọ́run ò kí ń bá wọn sí níbi tó ti ń dáná ọwọ́, kò bá wọn sí níbi rúdurùdu. Ní last month, nígbà tí àpótí ẹ̀rí, last month, yes, mi ò ṣe mistake, tó lóun máa kọjú ìjà sí àwọn ti Yorùbá Nation, òun àti àwọn ọ̀lẹ́kọ̀yà, àwọn olóòórùn ìyà tọkùnrin àwọn lágbẹ̀kọ̀yà, tí gbogbo wọn jọ ṣe meeting, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tí àpótí ẹ̀rí tí wọ́n jọ sọ wípé tí ìjọba bá ní pé káwọn kọjú ìjà sáwọn tó ṣe Yorùbá Nation, ní àpótí ẹ̀rí tó jata, tó jẹpo, tó jẹ iyọ̀, gbogbo ọmọ kóòtù òjíire, tí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá alálùbáríkà tẹ wà ní diaspora, tí ẹ raṣọ sí lọ́rùn, tẹ fún ní jíjẹ, tẹ fún ní mímu, tó wá dìsí tó lòun ò mọ̀ yín mọ́ nígbà tó ti gbowó lọ́wọ́ yín, kò mọ̀ pádákẹ́jà lọ́bọ Ọlọ́run, ọba ẹ̀san máa san òun lẹ́san. Ọwọ́ sọ wípé àwọn o, bí àwọn ṣe wà sí ìyá Àgbẹ̀kọ̀yà làwọn, tí ìjọba bá sọ wípé káwọn lọ kojú Yorùbá Nation, àwọn máa lọ kojú wọn. Ní ìwọ àpótí ẹ̀rí, ká tó wí ká tó fọ̀, àwọn èèyàn gbé sí bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá létí. Mi ò fẹ́ kí fídíò eégún mo ṣe sáré ṣe pápápá because àṣírí olè ti tú, àṣírí àpótí ẹ̀rí tú, àpótí ẹ̀rí oṣẹ̀sí oṣẹlẹ́yà. Sórí gbogbo àwọn tó bá support ẹ láti fi ṣiṣẹ́ ibi, láti fi bá wa ta dúró lórí òtítọ́ tá à ń pè pé kí ìran wa bọ́ lóko ẹrú, láti fi bá wa jà, gbogbo yín pápátá lẹ máa kẹ̀yìn síra yín gbẹ̀yìn, gbogbo yín pápátá ẹ máa bára yín jà, gbogbo yín pápátá ẹ máa gbéra yín ṣépè, ẹ máa fira yín gégùn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó get started. Ọmọ Bàtálá, I dey gbádùn you ma. Eh, ìyá, I dey enjoy your show, I dey enjoy am. Ẹ má jẹ́ kí n bẹ́ jù, ẹ jẹ́ kí n mọ̀ mú lẹ́sẹẹsẹ, ṣùgbọ́n mi ò ní gbẹ̀yìn lásìkò tó rí. Mo fẹ́ kẹ́ ṣe kí ni, ẹ bá mi ṣí ẹ̀ fún àpótí ẹ̀rí, because nígbà tí ìyá yìí bọ́ síta tí wọ́n ń ṣe show fún bàbá Akíntóyè, wọ́n ṣe show fún Chief Sunday ọmọ Adéyẹmọ, wọ́n ṣe show fún Chief Imam, nítorí títa àpótí ẹ̀rí, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú wọn nítorí bàbá Chief Imam bọ́ síta. Bàbá Chief Imam sọ wípé ohun tó bá ti lè mú àpótí ẹ̀rí tó sọ wípé òun ò fi ti Yorùbá Nation ṣe, àwọn ò mọ̀ rí mọ́, àwọn náà ò bá ṣe. Ó ń bọ́ síta, wọ́n debunk gbogbo irọ́ tó ń pa. Woman tí wọ́n ń pè ní ọmọ Bàtálá, ìyá yẹn wá bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó fún bàbá Akíntóyè, wọ́n kó fún Chief Imam ilẹ̀ Yorùbá, Chief Imam ìlú Ìlọrin, wọ́n kó fún bàbá mi Májàsọ́lá Ìgbòho ṣá. Woman yìí kó fún everybody. Inú olórí burúkú, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù tó ń pè lápótí ẹ̀rí, inú ẹ̀ ń dùn, ó yọ̀, ó ṣí ẹ̀ show yẹn. Tẹ́ bá dórí page, ẹ máa bá show yẹn bẹ̀. Àṣé ẹ̀san á ké o, gbogbo ẹni bá ṣe bàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn lọ́dún o. Ẹ̀san á ké o, gbogbo ẹni bá ṣe bàjẹ́, ẹ̀san máa ń bọ̀ o. Ẹ̀san ti wá ké báyìí. Àpótí ẹ̀rí àfà kò má ti pé 2 months. Ah, Ọlọ́run Májàsọ́lá mà lágbára o. Ọlọ́run bàbá Akíntóyè ó mà kọjá bẹ́ẹ̀ o. Ọlọ́run tó ṣẹ̀dá wa ní ilẹ̀ Yorùbá ó mà tóbi lọ́ba o. Kò tí ì pé 2 months o, làkàrà bá tún sépo. Àfi bí ẹni tó ń support àpótí ẹ̀rí bó ṣe bọ́ síta sí, tó wá ṣe kíni, tó wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nípa àpótí ẹ̀rí, bí àpótí ẹ̀rí ṣe ń pa àwọn èèyàn lápasáyé, bí àpótí ẹ̀rí ṣe ṣe kíni, bó ṣe ń pa àwọn ọmọ kóòtù òjíire, bó ṣe ń fi ìṣẹ̀ṣe jalè. Ẹ bá mi kígbe olè, ẹ bá mi kígbe apàyàn. Àpótí ẹ̀rí ti Násárẹ́tì, ẹ ṣí ẹ̀ kí gbogbo àwọn tó bá ń follow, àwọn tó ń tẹ̀lé, kí gbogbo wọn gbọ́. Apàyàn ni, olè ní. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀ tí gbọ́, ẹ wá gbọ́. Èmi kàn ní báwọn promote ẹ̀ torí ó dùn mọ́ mi, torí gbà tó torí títẹ̀ náà bú bàbá Akíntóyè, tó torí tiẹ̀ bú ti ẹ̀ Chief Imam, inú tiẹ̀ dùn, ó ṣí ẹ̀ ṣó.
Ẹ ní bínú bẹ́ẹ̀ ṣe máa kọ́kọ́ máa gbọ́ láti ilẹ̀ o. Ṣe ní tí bá ti bá yín play fídíò yìí, ẹ rọra máa gbádùn bí àyẹ̀ ṣe máa mú lẹ́sẹẹsẹ lẹ́wọ́n gbọ́ lọ́wọ́ lẹ̀ lọ́wọ́ lẹ̀. Ṣùgbọ́n gbà tó bá dé àárín méjì, gbogbo ohun tó dà wọ́n pọ̀, gbogbo ọ̀rọ̀ tó sọ ń kọ̀kọ̀, gbogbo àṣírí ayé wọn, ìyàwó bẹ̀rẹ̀ sí ní tú. Ṣùgbọ́n níbẹ̀rẹ̀ fídíò yẹn, wọ́n kọ́kọ́ máa ṣe ní ṣe pé jẹ́ máa ṣe díẹ̀díẹ̀, jẹ́ ṣe díẹ̀díẹ̀. Ṣé dẹ̀ mọ̀ pé inspiration lọ̀rọ̀ bí mo ṣe máa sọ fún yín? Tó bá lọ fẹ́ yin díẹ̀, tó bá dẹ̀ kan náà, tó bá ti ń sọ lọ, tó yin lọ, tó yin lọ, ó máa yín rẹ̀ sókè, wá wà kárídéwé ohun tó fẹ́ sọ wàá sọ, wàá bẹ̀rẹ̀ sí ní bọ́. Bí ìyá ṣe bẹ̀rẹ̀ sí ní bọ́ nìyẹn. Mo ní ìyẹn ó gbẹnu tán. Ẹ bá mi kígbe olè. Ọlọ́run tó tóbi lọ́lọ́run Yorùbá Nation, Ọlọ́run bàbá àgbà o, ayé ò gbà mọ́ o, fọ́ọ̀rùn ṣe bùgbé. Ọlọ́run tó tóbi, ọba dákẹ́jà, ògbèlẹ́yìn olótìtọ́, ọba tó tú wọn ká níbi tó gbé dáná ọwọ́, ó tú ọmọ Bàtálá àti àpótí ẹ̀rí, ó tú wọn ká níbi tó ti ń dáná ọwọ́, tó ti ń dáná ọ̀tẹ̀. Ọlọ́run tú wọn ká, ó fa ó da èdè wọn rú, èdè wọn ò yẹra wọn mọ́. Ẹ wá bá mi gbọ́, ẹ má jẹ́ kí ìfàágùn ẹ̀yẹ ṣàṣe kí ni, ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ. Àní fúnra yín lẹ́ẹ̀mọ́, fúnra yín ní wọ́n jẹ. Alẹ́ ẹgbẹ́ tí mo sọ pé mi ò jà mọ́, ṣé mi ò rí ṣòtọ́ ṣe fún mi? Mo yà tó away face. Àmọ́ lára tí mo wà, ẹ wò ó, tẹ bá ṣe ń jùlẹ̀ báyìí, mo máa bá yín hàn, mo máa bá yín promote, mo máa jẹ́ kó yáyé pé àwọn tó bí wá pé ṣá ti gba Yorùbá Nation, àwọn tó jọ pawọ́pọ̀ rìkíṣí pawọ́pọ̀ wọ́n dọ̀rẹ́ àwọn nìyẹn làdẹ́mìbídà àti o mọ́ọ̀lù ẹ̀ ó tiẹ̀ kúrò ní mọ́ọ̀lù ẹ̀. Tírélà wo ló tóbi jù ní Nàìjíríà tí táyà ẹ̀ pọ̀ dáadáa? Òun ló gba àárín wọn, kì í ṣọ̀rọ̀ mọ́ọ̀lù ẹlẹ́sẹ̀ mẹ́fà. Ó yá, ẹ jẹ́ àgbọ̀, ẹ bá mi máa ṣe ẹṣẹ́, ẹ bá mi gbọ́ wọlé.
Calmly bear your òṣoko. Kẹ máa ṣe ojú méjì, ojú mẹ́jọ, kẹ máa jẹ́ òṣoko ṣaka yẹn kò dáa at all.
Ó ṣì lọ fáwọn, ó sì máa wọnú agbami ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa ṣọ́ọ̀kì pé ẹ́ àpótí ó ṣe yí tán.
Ẹ ti fẹ́ máa kọjá àyè yín. Torí tó bá yá sí ẹ sọ pé àwọn àwọn kan tó ṣẹ̀ṣẹ̀ wọ̀ ṣẹ̀ṣe Wọn mọ̀rọ̀ sọ àbí wọ́n ń kanra, wọ́n ń ṣe kinní, but èmi, for instance, mo ti send message more than once sí yín.
Ẹ mọ̀ gbọ́, mò ń bọ̀.
Ẹ ń ṣe bíi pé ẹ mọ̀, ẹ máa jáde, ẹ máa ṣe bíi pé àwọn kan wọn ò fẹ́ kó dodo jáde, àwọn kan, ẹ máa sọ bíi ẹ ń pòwe síyàn. Ẹ stop gbogbo fuckery tẹ̀ ń ṣe yẹn o, Mr. Nazareth Àpótí Ẹ̀rí. Ẹ stop gbogbo òṣì tẹ̀ ń ṣe yẹn, bàbá ńlá òṣì òun lẹ̀ ń ṣe. Ẹ stop àti máa bà orúkọ ìṣẹ̀ṣe jẹ́. Ẹ stop àti máa fi ìṣẹ̀ṣe jẹun. Ẹ ń fi ìṣẹ̀ṣe jẹun. Àwọn Christians tí wọ́n ń tẹ̀lé yín, ṣé ojú orí wọn yìí ni? Ṣé wọn ò lè rí pé ẹ tún kó dọ̀tí sí Christianity yín ni, tó bá yẹ pé real ni? Ṣé mo pé àwọn kan ti wo orí show mi lọ́jọ́ kan tí ìjọ tí mò ń sọ̀rọ̀ Nazareth, wọ́n ń sọ wọ́n láti máa fi yé mi pé Nazareth, pé oníjẹkújẹ ní Nazareth, pé ojú ẹ̀ ò stay síbì kan, like ó ṣàfẹ́ máa, ó wà desperate. Wọ́n ṣe put ẹ̀ nìyẹn, wọ́n ní Nazareth wà very desperate. But ìgbà yẹn mi ò tiẹ̀ kọjú sí nǹkan yẹn, mi ò really. Mo ń bọ̀, mo fọgbọ́n share mi báyìí ni mo fẹ́ share síbì kan sí, yeah, mi ò really fi ojú sí. But ìgbà tí èmi wá ń farabalẹ̀ pé kí n máa wo show yín, mo rí pé ìwà ìbàjẹ́ ó kún ọwọ́ yín. You are making money, you are doing business with ìṣẹ̀ṣe name or everything ìṣẹ̀ṣe. Òun lẹ́yìn fi make, ẹ fẹ́ fi máa make owó, but ẹ fẹ́ máa gbé Christianity sórí ìṣẹ̀ṣe. Who is going to accept that from you? Who is going to accept that from you? You don't want to be oníṣẹ̀ṣe, it's fine, you don't have to, but at the same time you don't have to be denigrating ìṣẹ̀ṣe. Ẹ má kó dọ̀tí wọ inú ìṣẹ̀ṣe náà. Ẹ má máa pa àwọn èèyàn ignorantly, because I saw another video you did tí ẹ ń sọ ọ̀rọ̀ nípa cure for ulcer. Nǹkan tẹ̀dẹ̀ ń sọ nípa cure ulcer yẹn correct. Anybody tó bá ní ulcer, tó bá lọ follow àwọn advice tẹ́ ń give yẹn àbí cure tẹ́ ń sọ pé ń give yẹn, wọ́n máa para wọn ni.
Wọ́n máa para wọn ni. Ẹ̀ ń fún àwọn èèyàn léwọ jẹ with the nonsense thing you are telling them, and you inside you know nothing about cure for ulcer, but ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ fáwọn èèyàn wípé nǹkan tẹ́ ẹ bú tẹ́ fi sọ́wọ́ yẹn, kí wọ́n lọ fi ògógóró lò, wọ́n lè fi ògógóró lò ó. Tí wọn ò bá fẹ́ fi ògógóró lò, wọ́n lè fi ẹmu ògùrọ̀, wọ́n lè fi lò ó. Ẹni tó ní ulcer kó tún lo alcohol, nǹkan tó máa ba stomach lining ẹ̀ jẹ́. Ẹ mọ̀ pé ọtí máa ń ba stomach lining àwọn èèyàn jẹ́ ni. Ẹ tún ní nǹkan yẹn tẹ́ gbé sọ́wọ́ yẹn pé ó ta gan-an. Ṣé ẹni mental issue ni, àbí àwọn spirit àjọ̀nú kan ń bá yín sọ̀rọ̀, ń bá yín gbé? Ẹ ní nǹkan tó wà lọ́wọ́ yín yẹn pé nǹkan tó ta gan ni o. Ṣé ẹni tó ní ulcer máa ń jẹ ata ni? Ṣé ẹni tó ní ulcer ń jẹ ata ni tẹ́ ń sọ pé nǹkan yẹn ta gan o, nǹkan tẹ́ fẹ́ lò fún ẹni yẹn o, ó ta gan o, that the person, if you have ulcer, you should use it, that ó máa cure ulcer yẹn? Ó lè fi ògógóró lò ó. Tí ò bá rógógóró, tí ò bá fẹ́ mu ògógóró, kó fi ẹmu, that's ògùrọ̀. Ẹ̀yin ò mọ̀ pé ẹmu ọtí ògùrọ̀ yẹn ó intoxicate ju whisky kan lọ ni? Ẹ mọ̀ ni? Ẹ mọ̀ pé ògùrọ̀ intoxicate èèyàn ju kíni rẹ̀ mọ̀ pé alcohol lògùrọ̀ yẹn ni? Níbo lẹ́yìn ti gbọ́? Doctor wo ló sọ fún yín that ẹni tó ní ulcer máa lo anything tó máa upset stomach lining ẹ̀? Tẹ́ bá tiẹ̀ jẹ́ novice, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan nípa curing anything, why don't you go online? You go online. Google is everybody's friend. Why don't you go online and check how to, you know, what to use and lórí any àìsàn tó bá ń ṣèyàn? Ẹ̀yin advice àwọn èèyàn kí wọ́n máa fi ògùrọ̀, kán máa fi ọtí, kán máa fi lo nǹkan tó ta tẹ ló ta tó wà lọ́wọ́ yín yẹn, kán máa fi lò ó. Ṣé ẹ fẹ́ pa, ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ máa pa àwọn èèyàn ni? Ṣé sadist ni yín ni? Ṣé blood sucker ni yín ni? Mr Nazareth Àpótí Ẹ̀rí, ẹ dẹ̀ ń ṣe nǹkan yẹn, ẹ dẹ̀ ń fi orúkọ ìṣẹ̀ṣe ṣe. Ẹ ń fi orúkọ ìṣẹ̀ṣe ṣe. What is wrong with you? Ẹ̀mí burúkú tó ń bá yín gbé, ẹ̀yin Kìrìsìtẹ́nì yẹn, spirit burúkú tó ń bá yín gbé, tó ń sọ̀rọ̀ sí ìwọ má ní tó pé rẹ̀ ní Nazareth yìí, ṣé ìyẹn ni ó wá ló fi ń sọ̀rọ̀ ni? Because èmi ò gbọ́ rí pé ẹni tó ní ulcer o, mi ò gbọ́ rí pé ẹni tó ní ulcer máa mu, tó máa jẹ nǹkan tó ta àbí nǹkan tí tó wà alcoholic. Mi ò gbọ́ rí. Tíyàn bá ní ulcer, one thing you should not put your mouth, you should not take at all, eh? Anything tó bá wà fizzy, anything fizzy, you don't take it. It will upset your stomach lining. Anything alcoholic, you don't take it. Anything tó bá wà, nǹkan tó ta, nǹkan tó bá tí ó wà spicy, anything spicy, you don't take it. But in your advert, Mr. Nazareth, gbogbo nǹkan tí ó advertise, nǹkan tí ò yẹ kẹ́ni tó ní ulcer máa fi ẹnu kàn, òun ló ń sọ pé kán lọ máa fi ẹnu kàn. Ṣe fẹ́ pààyàn? Ṣé apààyàn ní ẹni in disguise? Ó dẹ̀ ń sọ bíi pé o mọ nǹkan tó ń sọ. Ò ń sọ as if yìí pé o kọ́ iṣẹ́ ìṣègùn níbì kan ni. Meanwhile, o kọ́ anything. O kàn ṣáà fẹ́ make owó yẹn by all means. O fẹ́ make owó yẹn, you don't care who is going to buy. You don't care, you don't care. Ó ní ẹbú ẹ, ó ní ó ta ó pé that thing is peppery. Ẹbú tó fẹ́ fún wọn yẹn, ó ní ata wà ń bẹ̀, ó dà sí nǹkan tó ta ni. Ó dẹ̀ ń polówó nǹkan tó máa cure ulcer. Kí ló ń ṣe ẹ̀yin èèyàn tẹ́ ya olè ọ̀lẹ báyìí? Kí ló ń ṣe yín tẹ́ ya olè ọ̀lẹ? Mr. Nazareth, why are you like that? From Yoruba nation to this nonsense you are doing. Ṣé wọ́n ṣépè fún yín ni?
Ṣé ẹ lè lọ wáṣẹ́ míì ṣe ni? Ṣé ẹ lè lọ ṣiṣẹ́ ni? Tẹ́ bá dẹ̀ ríṣẹ́, wá business míì ṣe. Mr. Àpótí Ẹ̀rí Nazareth, ẹ wá iṣẹ́ míì ṣe. Ẹ má dẹ̀ fi ọ̀rọ̀, ẹ má fi, tẹ́ bá máa ṣe iṣẹ́ yín, ẹ má máa ṣe like oníṣẹ̀ṣe ń ṣe nǹkan. Ẹ ń dọ̀tí ìṣẹ̀ṣe, ẹ ń dọ̀tí. Nǹkan méjì ló gbé mi jáde: ẹ ń dọ̀tí ìṣẹ̀ṣe, ẹ dẹ̀ fẹ́, ẹ ń pa àwọn èèyàn on purpose. Ẹ stop àti máa dọ̀tí ìṣẹ̀ṣe o. Àwọn tó rí wọn bá yí, tó wá believe pé Nazareth kan ló fẹ́ wá fún wọn ní cure nǹkan tó ń ṣe wọ́n, tó bá máa para wọn, kán para wọn, but ẹ má dọ̀tí ìṣẹ̀ṣe mọ́ o. I have sent you message, you did not answer. You understand? If you want me to come and be bringing your video and be analysing them and be exposing you, I will do it.
Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa ṣí ẹ. Mi ò fẹ́ fi àjàsà disturb ni mo fẹ́ kẹ́ gbádùn ẹ̀.
Because gbogbo nǹkan tó ń sọ, gbogbo nǹkan tí wọ́n máa yẹn tó ń sọ nípa nípa òun kí ọ nǹkan, òun pa àwọn èèyàn ni.
Ẹ sì máa gbọ́ wúriwúri ọ̀rọ̀ o. Ẹ́ kí ló ń ṣe?
Òun pa àwọn èèyàn ni. O ò cure nothing, o fẹ́ máa pa àwọn èèyàn ni.
Níyẹn pàdí yín, apààyàn ni pàdí yín tẹ̀ ń jà fún.
So you need to stop it.
Tó ẹ jẹ́ excuse ẹ gbọ́.
Do something else. Do something else. I don't know why àwọn bíi NAFDAC ṣe máa rí irú yín tẹ́ ẹ̀ ń jáde wá ṣe gbogbo òṣì yìí. All of you that are doing all these things, that you're coming online, if you want to do this thing, put pineapple water in your eye. If you want to do this one, go and lick a fowl nyash, then you will be okay. EFCC should be picking you people up. EFCC should be picking you people up and putting you where you belong.
Where did they belong, bro?
Especially ìwọ Nazareth yẹn.
Ọgbà ẹ̀wọ̀n.
Especially this last one that you did, telling people that you have something very spicy tó máa cure ulcer, tó dẹ̀ ń sọ fún ẹ pé wọ́n lè fi ògùrọ̀ mú, wọ́n lè fi ọtí mú.
Ẹ máa gbọ́.
Nǹkan méjì yẹn, ẹni tó bá ní ulcer tó bá fi ẹnu kan, àmì nǹkan mẹ́ta yẹn, ògùrọ̀, àpò ògùrọ̀, nǹkan tó ta àti ẹmu, nǹkan mẹ́ta yẹn, ó fẹ́ rán àwọn èèyàn lọ sí ọ̀run àrèmábọ̀ ni.
Mi ò gbọ́.
Nǹkan mẹ́ta yẹn máa pa àwọn èèyàn ni. Mr. Nazareth, please stop doing what you are doing.
Ọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹ bọ́lẹ̀ tí gbọ́n kankan o.
You are sending people to their early graves. You are sending people to their early graves. You need to, if you tí o bá wà tí o bá mọ nǹkan tó lè cure anything, don't come out and be saying it. EFCC should begin to arrest people like you. Because tẹ́ bá ti bà tiwọn jẹ́ pẹ̀lú àwọn oògùn òṣì tẹ́ wá ń polówó lórí Facebook yẹn, tán bá sick tán, federal government hospital, state government hospital náà tún máa kóra wọn lọ. Taxpayers' money náà tún máa fi wo ọ̀ràn tẹ́ dálẹ̀. You need to stop what you are doing. You need to stop what you are doing. Àwọn Christians tó ń wù ẹ́ tí wọn ò lè sọ̀rọ̀ orí àwọn yẹn ti yí ni, because they are supposed to be stopping you.
Ló bá tán.
Òun kó dọ̀tí bá wọn náà ní tó wáyé pé tòótọ́ ni Jésù wọn ní agbára tó dẹ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, òun kó dọ̀tí bá àwọn Christians ni.
Ẹ má gbàgbé pé ẹni tó bá sọ̀rọ̀ nípa nǹkan tí àpótí ẹ̀rí ṣe tí ò dáa, ìyá yìí máa ń jáde fónítàn.
Òun kó dọ̀tí bá àwọn Christian ni. You need to stop what you are doing.
Àpótí ẹ̀rí kò ní dáa fún ọ.
Òun kọjá àyè ẹ gidi. Àpótí ẹ̀rí Nazareth, òun kọjá àyè ẹ gidi gidi.
Ẹ́ Lóòótọ́.
You understand? Ọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ ní alẹ́ yìí nìyẹn, mi ò ní much láti sọ. Àpótí ẹ̀rí Nazareth, you need to stop what you are doing. You understand? You need to stop what you are doing. Má sórí wọ́n sì fi ẹ́ lẹ̀ for these few days kó máa sọ̀rọ̀ gẹ́nẹ́. Kò sí nǹkan tó kó ẹ̀sìn yín játijàti yẹn jẹ o.
Ẹ́
Kò síyàn kankan tó kó jẹ. Tó bá ti fẹ́ máa dọ̀tí ìṣẹ̀ṣe, wàá máa padà wàá máa dọ̀tí Jésù yín ni.
Ó ti dẹ̀sìn játijàti.
Àwọn ò kó Jésù yín jẹ, àwọn ò kì í ṣe ọmọ Jésù.
Ló bá tán.
Àwọn ò kì í ṣe ọmọ Jésù, àwọn ò mọ̀yàn tí wọ́n ń pè ní Jésù.
Ọ̀rọ̀ ti padà sẹ́yìn
Kò yẹ yín sìn. Ẹ̀yin Christian yẹn, ẹ bá àpótí ẹ̀rí sọ̀rọ̀, ó ti fẹ́ kó dọ̀tí bá yín o. Ó ti fẹ́ kó dọ̀tí bá yín. Jẹ́ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, àwọn èèyàn sì fi yín sílẹ̀, wọn ò sọ̀rọ̀ wípé kán máa yájú sí yín àbí kán máa sọ̀rọ̀ sí, kán máa fún yín lésì. Anytime àpótí ẹ̀rí come out again, I want to be doing show to be putting Jésù on top of àwọn alálẹ̀ wa. Àwọn ò ní gbà fún yín o. À ní gbà fún yín. Nǹkan tá a wá sọ ní alẹ́ yìí kò jù yìí lọ. So thank you everybody, people that are there, and I will see you when I see you. Have a good night. Bye.
Tó dé.
Ah, wọ́n ti sọ àwọn ọbẹ̀ yẹn kí n tó dé. Anyway, mo ti wo kí n tó gbé wá. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ṣe rí ìyá tẹ́ ẹ wò tán sọ̀rọ̀ yìí, bó ṣe pọn àpótí ẹ̀rí ni. Tápótí ẹ̀rí bá ti dáràn, ó yẹ kẹ́ lè bá ràn, because nínú fídíò yẹn, mo mọ̀ pé ìyá yìí, bàbá tẹ wo fídíò yẹn, máa gbọ́ tí woman yìí sọ ń bẹ̀ wípé àwọn èèyàn ń pe àwọn, wọ́n sọ fún àwọn wípé èèyàn burúkú lápótí ẹ̀rí, but àwọn ò believe nítorí wọ́n fẹ́ gang fight. Ìyá mi ò bẹ̀rù yín, mi ò kàn fẹ́ ṣe program fún yín ni. Mo kàn wípé no, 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 no. Nítorí pé ẹ fẹ́ gang fight, nítorí pé ẹ wá gbogbo ọ̀nà láti bá àwọn tó ṣe Yorùbá Nation, pàápàá jù lọ àwọn tó tẹ̀lé Sunday Igboho tó ń fọ́ yín lórí, because Sunday Igboho ń fọ́ yín lórí mà. Tí Sunday Igboho bá fọ́ yín lórí ni, mi ò lérò pé yẹ kẹ́ bọ́ síta kẹ́ wá ṣe show fún Sunday Igboho mọ́. But you keep on coming outside because you want to gang fight. Ẹ fẹ́ gang fight. Anybody tó bá ti wá sọ anything nípa àpótí ẹ̀rí, màmá yìí á bọ́ aṣọ sílẹ̀, wọ́n á gbé apẹ̀rẹ̀ wọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bú wọn. Bọ́ bá ṣe ń bú wọn báyìí náà, máa bú Yorùbá Nation bíi pé wọ́n ń ṣe ọmọ Yorùbá. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bú àwọn tó àwa tá à ń pariwo fún Yorùbá Nation, mi ò bá yín lọ́rọ̀, mi ò bá yín níjà. Àná ẹ má gbàgbé, mi ti sọ fún yín, èmi ò jà ní 2024. Ẹ bá analyse show, ẹ bá interpret show, ẹ bá mi ẹ manipulate show, kẹ tún wá English àbí Yorùbá orúkọ mi kẹ tún gbé fún mi ní dá yín lò. Bọ̀sí tó bá ti bí ìyá bàbá ńlá kó ẹ̀dá kó wá bá mi jà ní 2023, mi ìjà ní 2024, káyé onítàn lè padà sẹ́yìn lèmi ṣe fẹ́ bẹ́ nínú ọjà 2023. Tẹ́ bá bọ́tà báyìí, tẹ́ bá ti lè sọ̀rọ̀ báyìí pápọ̀ tí ẹ̀rí ṣe lè, ìyá ẹ̀ máa bọ́ síta ni. Ìyá yìí sọ̀rọ̀ sí chief imam ilẹ̀ Yorùbá, ẹ̀ tí ẹ̀ wo ti wípé bàbá yóò ṣẹ̀yìn, bàbá yìí gbà yín lábúrò, wọn tó yín bí lọ́mọ, ṣùgbọ́n wọ́n á sì gbà yín lábúrò. Ẹ ti torí pé bàbá yìí bọ́ síta, wọ́n sọ òótọ́ rọ pé àwọn ò sí níbi tí àpótí ẹ̀rí bá ti ń ṣe mọ̀nàmọ́ná, tó ti ń ṣe àgàbàgebè. Ìyá yìí bọ́ síta, wọ́n ṣe show bẹ́ẹ̀ làpótí ẹ̀rí comment yẹ́yẹ́yẹ́ síbẹ̀. I watch the show. Ìyá, tí bá rí show yìí tí mi bá sọ̀rọ̀, mi ò bẹ̀rù yé mi kàn gbójú ní pé ẹ wá. Àwọn kankan wà tọmọdé fi jàgbàlagbà lọ. Ó ń comment, ó ń ṣí ẹ̀ show yẹn farafara farafara, wọ́n ń ba insult bàbá chief imam. Bó ṣe wọ́n ń throw shade yẹn lọ́tún ẹ̀ sí gbogbo àwọn tá à ń ṣe Yorùbá Nation. Àwọn èèyàn dẹ̀ ń pè yá yìí. Mo mọ̀ pé ti gbọ́ nínú fídíò yá yìí, torí mo bọ́ síta, mo fẹ́ kẹ́ gbádùn ẹ̀ náà ni mo ṣe ra bọ́ síta kí n má fàjà sàṣì jù. Àwọn èèyàn ń pè ìyá yìí sọ pé àwọn èèyàn ń pè àwọn, wọ́n sọ fún àwọn pé àpótí ẹ̀ yóò kì í ṣe èèyàn gidi, ó lè ní 419 ní, èèyàn burúkú ni, káwọn yẹn support ẹ̀ mọ́. Wọn kàn fi gbogbo ẹnu látọ́ ni, but wọ́n sọ, wọ́n ní wọ́n sọ fún àwọn irú èèyàn tápótí ẹ̀rí jẹ́, àwọn nínú kò rí bẹ́ẹ̀. Nísìnyí ojú yìí ti wá já, ojú yìí ti là báyìí sí. Ẹ ti rí pé ó rí bẹ́ẹ̀, ẹ ti rí pé ọmọ òṣì, ọmọ ìbànújẹ́ ni, ẹ ti rí pé àṣìyàn ni, ẹni ègbé, ẹni ìparun, 419, olè tó gbá skill àpótí ẹ̀rí, apààyàn ni. Ẹ bá mi bi àpótí ẹ̀rí, ibo ló ti kọ́ṣẹ́ ìṣègùn? Ibo ló ti kọ́ṣẹ́ jáwéjégbò? Ibo ló ti kọ́ gbogbo iṣẹ́ burúkú? Òun kan ló ń kọ́ wọn bó ṣe ń ṣe oògùn owó, òun kan ló ń kọ́ wọn bó ṣe ń ṣe aṣọ oṣólẹ̀. Ó tún fẹ́ pa àwọn èèyàn. Ó ní ọ̀sà tó jẹ́ wípé kò gbọ́dọ̀ jẹ ata jù, kò gbọ́dọ̀ mú anything alcohol. Àpótí ẹ̀rí ní kan, èmi ò tiẹ̀ wo ṣọ́ọ̀hún tí màá ṣe ìgbà tí mo gbọ́ lẹ́nu ìyá ẹ̀. Nígbà tí mo rí níwájú ọba onímájẹ̀mú, wọn ju ṣó yẹn sí mi ni. Èmi ò kí ń parọ́. Níwájú ọba tó dá ayé àti ọ̀run, wọ́n ju program yẹn sí mi ni. Mo á rò pa, mo kọ́kọ́ rí fọ́tò ọmọ Bàtálá, kí ló tún dé? Ṣé ìyá yìí tó ti bú mi ni? Èmi ò ráyè ni. Mo wá rí topic kí tẹ̀ ní topic tó lò sí náà. Mo ń bọ̀, màá pù máa fẹ̀ fún yín sí kẹ́ lè mọ̀ pé wọ́n ju ṣó yẹn sí mi ni. Òun ló jẹ́ ń gbé wá, but mi ní jẹ́ kẹrẹ́ ní tó jù sí mi. Ṣé ti rí? Ṣé ti rí báyìí? Wọ́n jù sí mi ni. Mo wá wo topic, mo wá rí Násárẹ́tì àpótí ẹ̀rí sàkámàjè ní ẹ́. Mo nírọ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Àpótí ẹ̀rí sàkámàjè kẹ̀ lẹ́nu ọmọ Bàtálá. Ọmọ Bàtálá lè bọ́ síta pé àpótí ẹ̀rí sàkámàjè. Mo bá ya jòkó ti pé wa, mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Ṣé pé Ọlọ́run tóbi ní ọba, ọba dákẹ́jà, ó bò gbèjà oníjà kẹrù ó bo níjà. Kábíyèsí rẹ Lẹ́dùnmarè, mi ò ní ṣe ayé.
Mi ò ní ṣe àwọn tí ò yẹ kéèyàn ṣẹ̀, mi ò ní ti ara ènìyàn kọsẹ̀. Tẹ bá watch mi 2024, I change my lane, I change it. Ìyá yìí ṣe show ní last month tí ìyá ìbú Sunday Igboho, including èmi tí mo wà bíbá. Ìyá ìṣe show fún mi badly, ìyá ìṣe show fún mi, wọ́n analyse show mi, wọ́n turn upside down, wọ́n jẹ gbogbo ẹ̀. Mo kàn wọ́n báyìí gbà táwọn èèyàn jù sí mi pé lè dígé ìwé lè lórí nǹkan wọn. Kí ni ẹ fi ìyá yìí lẹ̀, ọ̀fẹ́ relevant torí ẹ̀ relevant nínú ayé, ẹ gbà bẹ́ẹ̀, ẹ relevant. Mo ya gbójú bá ṣe mú gbogbo àwọn màámi speaker sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation wọ́n bá wọn báyìí, lọ́ mú gbogbo àwọn bàbá mi yẹn náà lọ́ fi sí lọ́wọ́ akẹ́kọ̀ọ́ wá padà sílé ńlá. Wọ́n tún mú bàbá wa Akíntóyè àti Májàsọ́lá, wọ́n tún wò sùsù, wọ́n tún gbé fọ́tò bàbá mi Mr Wisdom. Ìyá ìṣe ṣó fún gbogbo wa láì ṣẹ̀yìn, láì ròyìn, nítorí wípé gbogbo wa dìde, àmọ́ra wa rí, gbogbo wa pátápátá àmọ́ra wa rí. Ìyà tó ń jẹ àwọn èèyàn wa làwa avoid pé káwọn èèyàn má kú sínú ìyà, kíyà má jẹ àwọn èèyàn mọ́ la ṣe ń pòǹgbẹ fún Yorùbá Nation. Yorùbá Nation ò kọ́lé fún mi, gbogbo ẹnu ni mo fi sọ. Yorùbá Nation ò ra mọ́tò fún mi, Yorùbá Nation ò dá mi lókòwò, ṣùgbọ́n mo jèrè Yorùbá Nation. Mo ṣe kí ni? Mo jẹ èrè Yorùbá Nation, because tí Yorùbá Nation bá dúró lónìí, máa bọ́ lóko ẹrú. Tí ò bá ṣe Yorùbá Nation ni, mi ò òótọ́, mo ní intention pé mo máa kó àwọn ọmọ mi kúrò Nàìjíríà, but kì í ṣe àsìkò tí mo wá kó wọn yìí. Àmọ́ gbà tí mo ti rí pé àárín ọ̀tá ni mo wà, mo ṣe kí ni? Mo kó àwọn ọmọ mi, mo fi ìlú yẹn sílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bí ojú ₦10, ₦20 lọ, àwọn èèyàn fún mi, which I appreciate it. Mo dẹ̀ máa sọ all the time, kò sí owó tó fún mi nínú struggle Yorùbá Nation yìí. Mi ò ń dáná, mo máa ń yọ sàká níbẹ̀. So for me to now stand up pẹ̀lú gbogbo àwọn tó kù wípé kí ìwọ̀n wá bọ́ lóko ẹrú, kì í ṣe wípé a fẹ́ gboyè ń bẹ̀ ẹ́, kì í ṣe wípé torí kí Yorùbá lè kọ́lé fún wa ni. Ṣé gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation, 90% of them abroad ni wọ́n wà tí wọ́n dẹ̀ live fine. Èmi mo lọ Nàìjà lọ jalè, ṣé àwọn tó kù Nàìjà ni wọ́n mọ wé ara wọn, wọn gọ́. Èmi náà sì gọ̀. Bá ti wáyé pa máa rí la máa rí. Bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣiṣẹ́. Kì í ṣe pé mi náà gọ̀ tí mo fi lọlé. Ohun tá a kọ fún oníkálukú, ìrìnàjò tá lóníkálukú máa rìn nínú ayé ló máa rìn. Nígbà tí máa bẹ̀rẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, mi ò ever gbọ́ wípé mo fẹ́ fight wípé kí Yorùbá dá dúró. Mo ń ṣe marriage counseling, mo dẹ̀ ṣe kí ni, mo ń sọ true life story. Those are the programs tí mo ń ṣe lórí social media. But ìgbà tó máa di 2020, mo change, mo follow Yorùbá Nation. Tèmi go expect pé bó ṣe máa rí nìyẹn, mi ò expect ẹ̀. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, mo dídí máa ń gba aládùúrà ní kí n tó wá sí online pé Olúwa, mi ò fẹ́ búyàn, mo fẹ́ máa lọ tún ayé àwọn èèyàn ṣe ni, mo fẹ́ lọ máa yọ àwọn èèyàn kúrò nínú ìgbèkùn ni. Èmi sọ tèmi ni, ọ̀nà tó lọ́nà máa mú mi tọ̀ ló mú mi tọ̀. Ó lè dọ̀ lásìkò bọ́tà lásìkò rọ́bà kan kí n tún ráǹkó lórí, máa tún move on pẹ̀lú life mi. So kì í ṣe ìdánúdùn wa, ohun Ọlọ́run ló gbéṣẹ́ ilé wa lọ́wọ́. Ṣùgbọ́n ìyá yìí ṣe kí ni, wọ́n fi wá wé ṣe gédé. Kò sí èébú nínú gbogbo àwọn tá polongo Yorùbá Nation. Gbogbo wa nìyá yìí náà ṣe kí ni, lọ yọ fún one by one, one by one, one by one. Inú àpótí ẹ̀rí wá ṣe kí ni, ó wá ń dùn, inú ẹ̀ ń dùn. Àpótí ẹ̀rí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, because èmi mọ̀ pé ò ní gbọ́ àti máa wá ta ewé àti egbò. Inú mi sì dùn pé àwọn oníṣẹ̀ṣe mọ̀ wípé ewé àti egbò kì í ṣe ti ṣọ́ọ̀ṣì, àwọn òṣẹ̀ṣe ló ní sọ, àwọn òṣẹ̀ṣe máa ń rún ẹ. Ṣé mo pẹ́ kejì rẹ tó bá kó sí trap wọn? Àkọ́kọ́, oní ọba ògbóni kan kìnìkan, wọ́n kidnap ẹ, wọ́n ṣe kinní kan táwọn màámi òmìnira Yorùbá, màámi tó wà UK yìí, tí wọ́n bẹ fa case yẹn títí títí pẹ̀lú àwọn àgbààgbà oníṣẹ̀ṣe tí wọ́n padà fi ẹ́ sílẹ̀. Òtútù tí ń bọ̀ wá tẹ́tán finally. Àṣegbé òsì láyè, àṣepamọ́ ló wà. Ohun tí ẹ̀dá bá ṣe ló máa ká. Gbogbo ẹni tó rí ire pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, wọ́n jèrè ire. Gbogbo ẹni tó rí níbi, wọ́n jèrè ibi. Ìwọ àpótí ẹ̀rí, àmì ò lè wẹ́ẹ̀tì kó ní májẹ̀mú ṣèdájọ́ ẹ ṣá. Kọ́lọ́run Mósè Orímọládé ọmọ tí wọ́n là ṣe kó ṣe ìdájọ́ ẹ bó ti tọ́, bó ti yẹ, because Ó wọlé kanlẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ, ó padà ta Sunday fọ́ta ni. Ẹ̀yin èèyàn, tá a bá dákẹ́, tá a bá sọ̀rọ̀, mẹ́wàá ṣẹlẹ̀ àti májà tó máa ní ká dákẹ́, ká má sọ̀rọ̀, ká fìjálẹ̀ fọlọ́run jà. Àpótí ẹ̀rí ta Sunday ọmọ Adéyẹmọ, ó tà fún ọ̀tá. Òun ló ṣe máa sọ wípé kéèyàn wo ẹni bá rìn, ayé ṣòro. Àpótí ẹ̀rí pẹ̀lú àwọn tó ń sọ wípé ayé ṣòro, ayé tó ṣòro, òun làpótí ẹ̀rí. Èèyàn burúkú gbà ní, èèyàn burúkú gbà ní. Àpótí ẹ̀rí lè ta ọmọ tó bí nínú nítorí owó, ó lè ta okó díẹ̀ nítorí power. Kò sí ẹni tí àpótí ẹ̀rí ò lè ṣe léṣù ta nítorí owó àti ipò àti òkìkí. Òun ló ṣe fọ́mọ Adéyẹmọ. Ó bá ọmọ Adéyẹmọ jẹ, ó bá mú, ó dẹ̀yìn lẹ́yìn ọmọ Adéyẹmọ, ó sátọ ní tìrí lọ, ó gbowó, gba gbogbo tó máa gbà lọ́wọ́ tán, ó tún sá padà sọ́dọ̀ Àgbẹ̀kọ̀yà. Ó tún sá gba ọ̀dọ̀ Àgbẹ̀kọ̀yà lọ, àtọ̀dọ̀ Àgbẹ̀kọ̀yà ó sá wọnú àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe ní kó má fi orúkọ àwọn parọ́ mọ́, olè ní apàyàn ní ẹ́. Gbogbo ògùn tó lóun ta, ibo ló ti ń produce ẹ̀? Ta ló kó ẹ níṣẹ́ ewé àti egbò? Ta ló kó ẹ níṣẹ́ ìṣègùn? Babaláwo wo ló fi fáwọn ẹ̀? Ta lẹni tó gbọ́pọ̀n fálí ẹ lọ́wọ́? Ta lẹni tó kó ẹ bọ́ ṣe ń jáwé, bọ́ ṣe ń wa egbò? Má pa àwọn èèyàn sí àpasáyé mọ́, má bà ayé àwọn èèyàn jẹ́. Ìwọ ọkọ̀ iná ló ní kó mú ẹyin kí wọ́n fi kinní kan kinní kan. Ẹyẹ èèyàn, àpótí ẹ̀rí ń dán mẹ́wàá wò lórí ẹ̀rọ ayélujára. Àpótí ẹ̀rí ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, iṣẹ́ ibi, iṣẹ́ òfò, iṣẹ́ ẹ̀dánù lórí social media. Ẹnu ò gbàròyìn ṣáyé tẹ́lẹ̀ mi bá ju program ẹ̀sìn ẹ̀ máa wà ní tèmi. Orúkọ wa ò papọ̀, kọ́ ọmọ bá dẹ̀ lè dáràn lọ ṣe sọ lórúkọ. Tí ò bá ń ṣe ìyá ìgan tó sọ̀rọ̀ ni wàhálà ìní sọ anything lórí ọ̀rọ̀ ẹ̀, àfi tó bá tún jẹ́ kan náà wa tá a ṣe Yorùbá Nation lọ́ bá ṣe ṣóò fún ẹ, bí irú àwọn bàá mi lẹ́kìtì, àwọn yẹn ni mo tún lè gbé kémi náà fẹnu sí. Ṣùgbọ́n láìpẹ́ ìyá yìí títí torí títí ẹ ní oṣù kan, oṣù kan ló ṣẹ̀ṣẹ̀ pé tí ìyá ìtorí títí ẹ tí wọ́n gbé ogun ti àwọn Yorùbá Nation, tí wọ́n torí títí ẹ tí wọ́n bú gbogbo àwọn bàbá oníbàbà, tínú ẹ dẹ̀ ń dùn láwọn bàbá tó jẹ́ wípé ó dọ̀bálẹ̀ síwájú wọn, ó bá wọn jọ, bá wọn mu. Ṣó fẹ́ sọ pé ìgbà tó lọ kí Chief Imam, ó fẹ́ ní wọn ṣí ẹ́ lálejò? Bó tiẹ̀ jẹ́ omi ló kéré ju òmu lọ́dọ̀ Chief Imam. Ṣó fẹ́ nígbà tó máa ń lọ kí ọmọ Adéyẹmọ ní Kútọ́nù, ó mú omi, ó jẹ́ ń bẹ̀? Àpótí ẹ̀rí ṣó ń bọ̀ ọ́nú ẹ̀, ṣó ń lọ́kì wẹ́lẹ̀ bọ̀, wẹ́lẹ̀ bọ̀, èyí ṣépè wẹ́lẹ̀ bọ̀ nínú ẹ̀. Àbákú laṣọ ewúrẹ́, bó sì bákú nìyẹn rédèrèdè. Bàbá ṣe ń fẹ́ báyìí lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa jù ẹ́ lẹ̀ ni. Bàbá ṣe ń fẹ́ báyìí, wọ́n máa jù ẹ́ lẹ̀ ni. Ṣé kò tán? Ṣé báwọn tó tún sáàdì nìyẹn tó lọ fi wọ́n ṣe yà ìyá ọmọ Bàtálá? Tí mo bá sọ bá bí yín ẹ mọ́ bínú, torí mi ò ní jà bá yín jà, ìní yín kọ̀ lábùkù. Ṣùgbọ́n mò ń jẹ́ kó yé yín tẹ́ bá wo fídíò mi pé gbogbo ìlú tẹ́ ń lù, gbogbo ijó tẹ́ ń jó, gbogbo ẹ̀ ni mò ń rí, ṣùgbọ́n mi ò ní dá yín lọ. Kó máa ró kìkì lóko àyà yín. Gbogbo show tẹ́ ẹ̀ ṣe fún each one of us pátápátá, gbogbo ẹ̀ ní Lady K ń rí. Kó máa ró kìkìkì lóko àyà yín. Ẹ rántí January ọdún yìí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ láàrin èmi àti yín. Ó ti yé yín, mo fi tó kù pamọ́. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá mi ṣí ẹ̀. Ó ti yé mi àti ìyá ọmọ Bàtálá, ó ti yé wa. Ìbá tún wá ròyìn kẹtù bọ́ síta, ẹ lè frustrate mi tí màá fi sọ̀rọ̀. Kàkà bẹ́ẹ̀, màá tún bá yín gbé show yẹn, màá tún promote ẹ̀. Ẹ gbọ́, màá gbé, màá promote ẹ̀, màá gbé, màá gbé trabayé. Kò sẹ́ni tó lè frustrate mi tí màá sọ̀rọ̀. Tí n bá ti ní mi ní sọ̀rọ̀, kò sí irú frustration tẹ́ lè gbé wá, kò sí irú show of shame tẹ́nibody lè ṣe fún mi, kò sí irú Àràbù tẹ́ lè ṣe, kò sí. Ṣáyé ẹni tí mo bẹ̀rù jù láyé mi, òun làwọn ọmọ tí mo fi inú mi ìbí kẹ́kọ̀ọ́ wọn wá sórí social media. Wàhálà ẹ̀ lè fi frustrate mi, mi ní dá yín lò. Ẹ gbọ́, mi ní dáhùn. So bó ṣe jẹ́ ní ẹ̀yìn yẹ́yìn bàbá, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi pín wọ́n gbórí ayé, ẹ bá mi pín wọ́n gbórí ayé. Ẹ má gbàgbé subscribe sí YouTube channel mi, ẹ turn notification bell. Mo fi yọ́nú Olódùmarè, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí. Ṣe rí fídíò yìí, mo ránṣẹ́ ni, ẹ jẹ́ kó rìn. Mo fẹ́ fi tú challenge ni.
Ó ti yé mi àti ọmọ Bàtálá. Ẹ bá mi jù síta. Ó yé mi àtọmọ Bàtálá. Ẹ bá mi ṣe kí ni? Ẹ bá mi ju fídíò yìí. Yíyá ẹ̀yin, I keep it for you. Ẹ bá mi jù, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó ṣe kí ni, kó wọ̀ gbogbo ayé. Ẹ ohun tí màá máa ṣe fún yín nìyẹn. Mi ní bá yín jà. Ẹ̀yin anybody tẹ́ bá ti ṣe iṣẹ́ òfò, máa gbé ẹ, máa gbé mi ìdẹ̀ ní copyright lórí YouTube yìí. Wàhálà ìmọ̀dí tì í. Kí ló ṣẹlẹ̀? Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube channel àbí ẹ tẹ notification bell. Ẹ má gbàgbé, ẹ fún wa ní top up sórí program yìí. Gbogbo àwọn product táwa ń tà, gbogbo ẹ ló ṣe kí ni, ló yè kóró o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn product iléeṣẹ́ TM Natural àbá, ìlú Nàìjíríà ni wọ́n kalẹ̀ sí. Ẹ wọ́n lórísun, wọ́n ń ṣe kí ni, wọ́n ń ṣe dọ́gbọ́n sí. Bákan náà, product tèmi náà ń lò tí mo fi ń wẹ̀, tí iléeṣẹ́ Danari Skin Care. Ẹ tún skin yín ṣe, kẹ́ look sexy, kẹ́ look glow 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 glow. Àwọn lè máa bá yín pe skin yín tó ti bàjẹ́, wọ́n bá yín pè jáde. Láàárín ọ̀sẹ̀ bíi mélòó sóṣù kan ni skin yín máa jáde, ẹ̀rọ bí magic ni. Ẹ̀yin tí bá need àwọn product yẹn, ẹ gbá mi láago lórí WhatsApp number mi, kí n ṣe kí ni, kí n fún yín ní phone number wọn. WhatsApp number mi òun lẹ́ wò lójú screen yẹn. Ire o, ẹ bá mi share. Ó dàbọ̀. Yéè.